Ghana, ẹ ti ṣẹ́. Ọlọ́ọ̀bá túbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín.
Àmọ́ rí yín bá lágbára Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe, kò ní bí aráyé nú láéláé. Ọlọ́run àtúbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Mo tún fi àsìkò yìí dúpẹ́ fún àwọn ìyá wa tí wọ́n wà níbí báyìí. Ọlọ́run àtúbọ̀ máa gbé gbogbo yín lọ́wọ́ sókè o. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá olórí oko pátápátá. Ọlọ́run àmọ́ bá mi gbé wọn lọ́wọ́ sókè, àti àwọn àfáà wa, àti àwọn aláàjì, àti mọ̀mọ́ Aniki Restaurant. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé o. Ìwòye tèmi ní nípa ọ̀rọ̀ tí Aláàjì Kọ́dìrì Hamzat tí wọ́n sọ, tí wọ́n béèrè, ìwòye mi ni wípé ibi tí èmi náà ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé nígbà tí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, nígbà tí èmi gan dé ìlú, kò tí ì sí nǹkan tó ń jẹ́ wimpy káàkiri káàkiri, gbogbo ẹ̀ ó wà lórí ọwọ́ tó dáa ni. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá àgbàlagbà sọ nígbà yẹn, inú gbogbo àwọn Arab máa ń dùn sí wa ní Nàìjíríà, iṣẹ́ gbogbo ẹ̀ wà. Ṣùgbọ́n nígbà tó kàn mọ́ yá, kò pẹ́ kò jìnnà, ló wá di irú wá ògiri wá, tèrò tí wá pọ̀ rẹpẹtẹ. Bó ṣe di pé òǹkálùkù wá bẹ̀rẹ̀ sí yọwọ́kọ́wọ́ nìyẹn. Wọ́n má lè Yorùbá, èèyàn tó dáa ni wá, èèyàn tó dáa ni wá. Ṣùgbọ́n gbà táwọn kan nú Yorùbá ẹgbẹ́ wa náà tún dé bí báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí wu ìwà pálapàla. Tòró níwà pálapàla wà nù wa. Ọlọ́run bá kó bá wa ṣe kí gbogbo ẹ̀ kó lè yí padà sí dáadáa. Kọ́lọ́run bá yí gbogbo wa padà sí dáadáa. Gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ lọ́wọ́lọ́wọ́, nǹkan tí èmi máa sọ fún Alhaji Hamzat ni pé kí wọ́n tún bá wa sọ, tí wọ́n bá kúrò níbí báyìí, kí wọ́n bá wa sọ fún orí rédíò káyé gbọ́kọ̀rùn mọ̀ pé àwọn lọ sí Dubai, gbogbo àwọn ọmọ tó wà níbẹ̀ èèyàn dáadáa ni wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn tí ò dáa níbi bẹ̀, kí wọ́n kíwọ́ ọmọ wọn bá sọ, kí wọ́n kíwọ́ ọmọ wọn bá sọ, because níbi tí wọ́n bá lọ, wọ́n kó bá àwọn èèyàn tó dáa níbí báyìí, torí pé a kì í wí bẹ̀ ká kú bẹ̀. Àwọn èèyàn kan dáa bẹ̀tẹ̀, àwọn tí ò dáa, wọ́n bà wọ́n jẹ́ gan ni. Ó wá di pé wọn ò fún wa ní físà mọ́. Gbogbo ìlú ni wọ́n fún físà, Nàìjà nìkan ni wọn ò fún. Nàìjà nìkan, Nàìjà nìkan, kò sílùú míì. Tó torí tẹ́lẹ̀ yìí ní Áfíríkà o, mi wá lè sọ àwọn Bangladesh àbí nǹkan mi tó kù o, bẹ̀ láfíríkà, Nàìjà nìkan ni wọn ò fún.
Ah, ó kù díẹ̀ káàtó.
Kí la ṣe tó tó bẹ́ẹ̀?
Ó kù díẹ̀ káàtó.
Tẹ́ bá ti lè sọ pé Tí wọ́n máa mọ̀ mú, tí wọ́n máa ní control wà nísìn pé wọ́n mú yàn, wọ́n mú yàn, tí wọ́n bá ti ní ọmọ bó ní ẹ́, tó bá ti ní Nàìjà, àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ bọ́sẹ̀gbẹ́ kan ni o ti lọ léǹtì ẹ nìyẹn.
Àfọwọ́fà dẹ̀ ni.
O tún ní ìwé, o tún ní ìwé o, wọ́n tún ṣe bẹ́ẹ̀ fún wa nítorí pé ìwà tá ń wù ní because ojú bá ń ṣe pin ojú náà, àwọn èèyàn kan wà nù wà tí ò dáa rárá rárá. Kọ́lọ̀ ọba kó jẹ́ kí gbogbo ẹ̀ lè wà dáadáa fún wa.
Àmín.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Ẹ ní mọ́ ná kan tán kẹ́ tó rí mi lágbára Ọlọ́run. Ẹ mọ́ mọ́ lọ rí, ẹ mọ́ mọ́ bọ̀ rí. Ẹ bá wa sọ kó kúnná pé àwọn tó bá ń bọ̀, kí wọ́n mọ́ wà pálapàla o. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, kí wọ́n dẹ̀ mọ́ join ẹgbẹ́ ọmọ Yorùbá, kí wọ́n tún lè mọ́ fi ní ọgbọ́n àtòyè sí bí wọ́n máa ń ṣe ń lò ń lù. Ó máa wá láti ìlú ẹ, ó máa wá jà ń lò ń lù. Ṣé orí ẹ̀ ti gbálẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀ sí i? Ọlọ́run ní jẹ́ ká máa rírú ẹ̀ o. Ọlọ́run á máa dúró tì wá o. Ọlọ́run á wá pẹ̀lú wa o.
Ọ̀rọ̀ ni ó kò dàbí ọ̀rọ̀ ẹ̀rín ni.
Ọlọ́run á dúró tì wá o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Tó fáfà ní ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ ń gbọ́ wa, ṣe pa ti padà síbẹ̀ yẹn. Fáfà ní gbogbo àwọn tó jẹ́ pé orí ọ̀rọ̀ bàbá ni wọ́n bá. Nǹkan tí à ń try láti sọ òun náà ni wípé wíwá tí a wá sí Dubai lọ́tẹ̀ yìí, àwọn àgbàlagbà a bá wọn bí, àwọn bàbá àtàwọn tó jẹ́ ìyá, a lè bá àwọn tó jẹ́ àwọn sisters àtàwọn brother náà tó jẹ́ pé inú bíbá yìí ni wọ́n ń gbé. Ṣùgbọ́n bíbá tá a bá wọn, a rí i pé ìfẹ́ jọba láàrin wọn. Wọn ì sì fẹ́ kí ọmọ Yorùbá kankan ó ní ìṣòro bí ti wulẹ̀ kó mọ. Ṣùgbọ́n látàrí àwọn kan tó jẹ́ pé karambà ní èèyàn ni wọ́n máa ń pè wọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe lè bá wọn sọ̀rọ̀ tó, bóyá inú ẹbí tí wọ́n ti wà ní o, bóyá bọ́lọ̀ ṣe dá wọn ní o, tinú wọn ni wọ́n máa ṣe. Òun la fi ní pé ká gbọ́rọ̀ nípa bí ìṣesí àwọn ọmọ Yorùbá ṣe rí ń bí ní Dubai tá a wà yìí. Tọ́ràn bàbá yẹn lọ máa ń dúró tí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn náà máa jáde lọ gbà wọ́n lẹ̀.
Wọ́n á wá dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ ẹni tó jẹ́ president gbogbo Yorùbá tó wà ní United Arab Emirates, kán padà bá wa tàn mọ́lẹ̀ yẹn sí kó lè wọ bí bẹ́ẹ̀ ṣe bá wa gbé kalẹ̀ tẹ́lẹ̀ yẹn, kẹ́ jẹ́ káwọn èèyàn tún gbọ́.
Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan ni pé ní ìgbà tí àwọn débí, kò sí ẹgbẹ́ ọmọ Yorùbá, a lè sí pọ̀ nígbà yẹn. Lórí tiwa náà láti dá ẹgbẹ́ yẹn lẹ̀. Àwọn tí wọ́n ṣáájú wa ni wọ́n jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ yẹn, táwọn náà dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ ńgbà náà. Ó sún wọn kò wá. Wọ́n gbà tá a dá ẹgbẹ́ yẹn sílẹ̀, kí ni tá a dá sílẹ̀ fún? Pé ní ìlọsíwájú ara wa àti ká máa fi ran ara lọ́wọ́, ká tọrọ aṣọ náà, ká jẹ́ kí wọ́n pé eléyìí yẹ kí yẹn ṣe, eléyìí yẹ kí wọ́n ṣe. Àpapọ̀ àjọ tí yẹn bá ní ìṣòro, tí yẹn kan bá ní ìṣòro nínú wa, á dìde sí i, á jọ gbárùkù sí i. Bóyá téèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, a ní platform tá a ti ń fún wọn níṣẹ́. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé yẹn, a ní platform tá a ti ń fún wọn níṣẹ́. Ẹlòmíì tó bá dé tí ò ríbi sùn, a ní bá ṣe ń ṣe tó jẹ́ pé ní a fi ràn ara lọ́wọ́, láti máa fi ràn ara lọ́wọ́ ni. Ṣùgbọ́n a kàn jẹ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tá a bá ń ṣe ẹgbẹ́ yìí, àwọn irú tá a bá ní occasion, bóyá a fẹ́ ṣe Yorùbá Day àbí nǹkan míì, la mọ̀ ẹ̀ka máa ń pọ̀. Tó wá ní pé ká jókòó nípàdé, ká ṣe mítìnì, ká jọ fúnra wa nímọ̀ràn, ọ̀pọ̀lọpọ̀ ò ní wá.
Wọn ní wá.
Bẹ́ẹ̀ púpọ̀ la pèsè, ṣùgbọ́n díẹ̀ la padà rí. So kíní yìí pàpà wá di pé ní tí etí ẹ̀yìn wọn ló bọ́ sí. Àkàgbọ́ pé nígbà tó bá ní problem ni wọ́n ti wá sábà pé à Yorùbá yìí wá gbà wọ́n lẹ̀ o, àwọn ti ra dé kan o. Bẹ́ẹ̀ ìgbà tá a nídìí wọn àrí, bẹ́ẹ̀ ìgbà tí ó yẹ kán wá tí wọn ò wá yẹn, ó yẹ ká ti fún wọn lẹ́kọ̀ọ́, ká ti dá wọn lẹ́kọ̀ọ́, ẹ rìn báyìí, wọ́n rìn báyìí, ẹ ṣe báyìí, wọ́n ṣe báyìí, ṣùgbọ́n wọn ò kí wá. So ìdí nìyẹn tí mo sọ pé ní ó jẹ́ dandan gbọ̀n fún gbogbo ọmọ Yorùbá níbi tó bá lọ, ìṣe London ní, Amẹ́ríkà ní, Europe ní, Canada ní, ẹni bí àìlú tí yẹn bá lọ, kí wọ́n kọ́kọ́ wọ ọmọ ẹgbẹ́ tó ó máa dàgẹ́ ìgbà tí pé ní ó wà ní family yẹn náà ni.
Ṣùgbọ́n tá a bá wá rí ẹni tó jẹ́ pé tẹ́ bá ń ṣẹgbẹ́ ẹni wọn kì í wá, ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ pé àwọn olórin wá, wọ́n ó tún jáde. Ẹni tó bá wá jẹ́ pé kò kì í wá síbi tẹ́ ti ń ṣèpàdé, tẹ́ bá ń ṣàṣàlàtú ẹ̀, tó bá ń lọ chọ́ọ̀chì wọn bá ń bẹ̀, ṣùgbọ́n tó bá ní problem nìkan ló máa ń pè yín. Àwọn tó ṣe wọ́n ti jẹ lọ. Tá a bá wá rí àwọn èèyàn míì tó jẹ́ pé báwọn náà ṣe fẹ́ dúró ni pé ìgbà táwọn bá ní problem nìkan là ń fẹ́ máa pè yín, kí ni nǹkan tẹ́ lè sọ fúnru wọn?
Ẹ ṣé. N ta máa ń sọ fún wọn pé ní iṣẹ́ rí gẹ́gẹ́ bí ẹ̀dá ẹlẹ́ran ara, ojú ò ní gbà, ṣùgbọ́n tá a máa sọ pé nígbà tí wọn ò ti wá sí àárín wa, tá a bá débẹ̀ àti pé ara wa ni wọ́n, àtùpàdé kọ́kọ́ mọ̀ pé Nàìjíríà ni, Yorùbá ni. Tó bá jẹ́ pé ìwà tí ó wà, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tó bá jẹ́ pé ta lè bẹ̀bẹ̀ fún, a bẹ̀bẹ̀ fún. Tó bá jẹ́ pé tí ò ṣe bẹ̀bẹ̀ fún ni, a jẹ́ kó mọ̀ pé ní àtọwọ́fà ọ̀rá rẹ̀ ni o. A ní ká lọ sí ẹ́mbásì, ẹ́mbásì náà dẹ̀ gbìyànjú, ṣùgbọ́n wọ́n ti fẹ́ sọ ẹ́mbásì náà lẹ́nu. Torí ọ̀pọ̀lọpọ̀ wa tí ẹ́mbásì bá lọ bẹ̀, a padà rí i pé ní nǹkan tí wọ́n ro, ẹjọ́ tí wọ́n rò fún wa kọ́ la bá ń bẹ̀.
Ok, ọ̀tọ̀ ni táwọn máa sọ fún yín kẹ́ ẹ tó lọ.
Ọ̀tọ̀ ni wọ́n máa sọ, bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá wá dọ̀ ẹ máa bá ń bẹ̀, ok.
Tá bá dọ̀ ọ̀tọ̀ ni tí a bá bẹ̀. So kí ni ẹ̀ mọ́ lójú sí wa? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ́mbásì yẹn pé ní olórí gbogbo wa náà ni wọ́n máa ń lọ. Ìtàn bá rí ìgbẹ́lẹ̀ bá rí gbà sílẹ̀, wọ́n gbà lẹ̀. Ìtàn bá rí gbà sílẹ̀,
Kó mọ bá tiẹ̀ lọ nìyẹn. Ok, tó ẹ̀yin ẹ̀ bẹ́ẹ̀ yá a ṣe sọ, ẹ mọ̀ fún àwọn bàbá pọ̀ tí wọ́n wà níkàlẹ̀. Ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ dáàdì wọ̀ ẹ̀ ẹ jẹ́ kí, ok, ah, ẹ má bínú pé ká parí ẹ̀ sàparí wà náà. Ó yá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn bàbá ní fún wa ní àárín ìṣẹ́jú bí ní ṣókí kó tó kà àwọn ìyá. Ẹ̀yin ẹ̀yẹ mọ́ ti bínú o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
A fi àsìkò yìí kí brother wa Quadri Hamzat sí àárín wa ní ìlú Dubai.
Yes, sir.
Ẹ káàbọ̀ sí ọ̀dọ̀ wa, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ gbé dání.
Yes, sir.
Ọlọ́run Ọba á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ìgbà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni àwọn bàbá wa ti sọ. But because ìgbà táwa náà dé bí ìlú yìí, everything, gbogbo nǹkan ló ń lọ létòlétò, kò sí wàhálà. But nǹkan tó fa tí nǹkan ṣe ṣe kí ni pé ẹ mọ̀ ìlú yìí, wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀jẹ̀ ò sí. Kò dẹ̀ sí ìlú náà tó pé at least tó bá tiẹ̀ ti rí nǹkan tó ń jẹ́ ẹ̀jẹ̀, gbogbo ìlú Arab wọn, nǹkan tó jẹ́ ẹ̀jẹ̀ wọn tiẹ̀ fẹ́ rí. Ìgbà táwọn kan ti kóra wọn dé, tó ti náà wọn ṣe bí cultist, Bá ṣára ẹni, à ń gbóra ẹni, ẹ sọ pé wọ́n máa tó bá gbóra wọn lénìí lọ́sọ̀ọ̀sẹ̀ nǹkan tó ń ṣe. So ìgbà yẹn ni ọ̀ngàn ti change dimension sí Nàìjíríà. Ẹ tó bá mú yàn lẹ́yìn tó ní àdúgbò àwọn Nàìjíríà ni, eléyìí nǹkan Nàìjíríà ni, tọ́ Nàìjíríà ni. So àwọn òde fẹ́ mọ̀ bóyá Yorùbá lẹ́nìkan àbí Ìgbò ni àbí Nàìjíríà tẹ mọ̀ passport náà ń dì pẹ̀lú ìlú wo ni ẹ Nàìjíríà. So ìyẹn ló ń kó ọ̀pọ̀lọpọ̀ jẹ́ mọ̀, ó ń kó bẹ́ni tí ò túṣẹ̀ ẹ láti gbà láti bí ọdún 2 tí wọ́n ti close visa Nàìjíríà. President wá wá, wọ́n bá wọn sọ̀rọ̀ gbogbo ẹ̀ tí up till now náà wọ́n ti ṣe, because wọ́n ṣe ń gé wa lọ́wọ́ òun náà látún ń bọ̀rọ̀ ká ṣe máa àwọn kọ̀ọ̀kan wà nínú wa tó jẹ́ pé tó kí la fẹ́ ṣe sí wọ́n á ní orúkọ àwọn kan máa ní orúkọ tó bá wọn ni là ń jẹ́ lẹ́yìn òde tó bá dẹ̀ tó bá ẹlòmíì sọ̀rọ̀ gan ni ṣé wọ́n lọ sanwó tíkẹ́ẹ̀tì mi wá lẹ́yìn. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn Ẹ fẹ́ máa a fẹ́ máa kọ́ṣọ̀ láti bá ẹ tẹ́ bá sọ tó bá gbà ẹ tó bá dẹ̀ tún gbà.
Ọ̀rọ̀ burúkú nìyẹn.
So ṣùgbọ́n àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí bí o bọ̀sẹ̀ nípa ọ̀rọ̀ físà yìí náà bí tiẹ̀ ṣe ń lọ àárò kó bẹ́ẹ̀ máa ṣe ọdún kìíní, ọdún kejì, up till now ó ti lé lọ́dún 2 báyìí wọ́n ti close visa. Ètí nǹkan tó fà á jù gangan gangan ni bí ọ̀rọ̀ bí cultist tó mú wọ ìlú yìí tí ò sí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wípé bóyá tí a bá ṣẹ̀ bí a lọ kóra wọn bá bí wọ́n ti di pé wọ́n tún háyà ara wọn pé òkè wà ló bá mi àbí ẹnìkan jẹ́ ẹnìkan lówó wà ló bá ń gbowó lọ́wọ́ ẹ̀ ṣẹ́ mọ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn olóhùn fa wàhálà sí ọ̀pọ̀lọpọ̀ àti gbogbo wa lọ́rùn. Kọ́lọ́n kó ṣàánú kó bá kó sí wọn ní kó fojú re kó fi wò wá. So ibi nǹkan tí mi fẹ́ sọ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni daddy wa, because ẹ rí i pé tẹ bá wo àwọn bàbá bọ́ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, a gbọ́dọ̀ ìyá wa kó máa di pé èmi ò dẹ̀ mọ bí dirham ṣe ní weight sí, ká má lọ chájì olúwẹ̀ ní dirham tó ṣe. Ẹ já lọ sọ́dọ̀ alájà gẹ́gẹ́ bí àgbàlagbà tí wọ́n dẹ̀ ti wà níbí tipẹ́, wọ́n wà níbí báyìí lásán, wọ́n tún ń ṣiṣẹ́. Torí ọ̀tọ̀ ni pé èèyàn ń gbénú ìlú tó ń ṣe ọ̀lẹ tó ń sá káàkiri, ọ̀tọ̀ ni pé èèyàn jẹ́ akíkanjú tó ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kálájà náà fún wa ní ìrírí wọn látàrí bẹ́ẹ̀ ṣe mọ ìwà táwọn èèyàn ń wù, pàápàá jùlọ àwọn tó jẹ́ Yorùbá wa. Ẹni ó bá ṣe tí ò dáa, ẹ má bò ó, kẹ́ ẹ sì fún wọn nímọ̀ràn láti má ṣe bẹ́ẹ̀ mọ́ ni. Ẹ já lọ sọ́dọ̀ alájà.
Ṣálájà tẹ.
Bẹ́ẹ̀ ni, a sì lọ sọ́dọ̀ alájà kejì ẹgbẹ́ yàrá alájà pọ̀ ká sọ̀rọ̀ àwọn pásítọ̀.
Sàlámà lẹ́kùn. Kí gbogbo ilé o, àdúrà wa gbà o, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa o, àní gbé sájú inshallah. O ní experience rẹpẹtẹ nípa Dubai. Ọlọ́run ló mọ̀rìn àjò ẹ̀dá. Ọlọ́run kó ṣàṣàánú wa. Ọlọ́run kó ṣàánú wa. Èmi náà ti dé bí ń sìn, ó ti lọ bí ọdún 2 sí 3. Oríṣiríṣi ìrírí ayé ló wà nù bí tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ká ṣàtúbọ̀ máa bí Ọlọ́run. Àwọn ẹ̀mí kẹ́mi tó gbé àwọn kan wọ̀ tó ń lò wọ́n bí cultism nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́n kó lé wọn, kó lé ẹ̀mí burúkú yẹn jáde nínú ayé wọn. Àdúrà ló kù, torí tí tẹ́yẹ bá tún súnkàn gidi ògidì ò ṣe é dàlù. Àwọn bàbá wa tá a bá nílùú ìlànà sọ yìí pé tọ́ bá ti gbọ́ pé Nàìjíríà tẹ̀lé, wọn máa welcome wa dáadáa, wọn máa ní ha kíní kan kan kan. All of sudden everything dey change tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣe rí pàdúrà ni èmi náà kò sí tàdúrà ṣe tì láyé, wàláì lókùnrin àná kò sí tàdúrà ṣe tì. Mọ̀ pé tí ó bá lè kókó kó ó máa dẹ̀rọ̀. Ẹ wo ewúro tó a bá jẹ́, tó bá ti yin bá dẹ̀ kan náà á dùn, adùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ní insha Allah lọ́la bàbá lọ́la Nàìjíríà ṣó ti yé. So a lè dúpẹ́ lọ́wọ́ Alhaji Quadri Hamzat láti Ghana.
Ghana.
Èmi tí ń follow wọn tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad tí wọ́n pa. So èmi ti mọ̀ wọ́n, mi ì mọ̀ wọ́n ní kinní, mo mọ̀ wọ́n ní kílẹ̀ ń korúkọ lórí fóònù, wọ́n ní nọ́mbà mi, ní nọ́mbà wọn lórí ètò. So tọ́lọ́n bá ní tá bá fọkàn sí pé gọ́ọ̀mẹ̀ntì ló máa gbà wá pé kán ṣí visa wálẹ̀, ó lè jẹ́ ní tá a fọkàn sí lọ́lọ́run máa ní kán rí lò, kọ́lọ́n lò wọ́n fún wa. Wọ́n bá jù wá sínú atẹ́gùn pẹ̀lú ogun tá à ń fèsì ń lò, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ làdúrà wa ti máa gbà tán máa ṣí visa lẹ̀ fún wa. So Ọlọ́run bá á fún yín ṣe o. Ìyẹn gan ni kókó, visa yẹn gangan ni kókó, ó ní kókó, ó ní Ọ̀ ìṣí visa dì sí yín o, ọdún kẹta la gbẹ́nu lé yìí o.
Ṣé wọ́n ti padà ṣí visa yẹn? Ah, eléyìí tá a wá lò wá kọ́.
Ah.
Ẹ ó ní kọ́mọ́.
Ẹ ó ní kọ́mà, 5 days náà lẹ lè lò.
Wọ́n tiẹ̀ ní wọ́n sọ pé ẹ̀ gbọ́dọ̀ lówó lọ pé Emirates yẹn gbọ́dọ̀ tẹ̀lé.
Emirates.
Ẹ tí ò bá rówó ra Emirates kan, òun ò ní ẹni ò ní.
Ẹ̀yìn náà ṣe náà ló ti kọ́ máa.
Lè wá nìyẹn.
Tó náà ní
Tó wà bẹ́ẹ̀.
Ẹ kí ló lo ọ̀sẹ̀ 3 bí ọ̀sẹ̀ 2.
5 days mà ní.
Ẹ
So ara kọ́mọ́ ẹ̀ náà.
Ọjọ́ 2 làwọn tiẹ̀ fẹ́ ló tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àwa sí.
Ṣé rí nípa ọ̀rọ̀ tó ní visa yẹn, àwọn Yorùbá ní tí Yorùbá ní ìjọba ìjẹkùn mọ́lú.
Ẹ ṣé bàbá.
Àfọwọ́fà wa ló fà á, àwa náà sì mọ̀.
Àfọwọ́fà wa ni.
Àtọwọ́fà àwa ọmọ Nàìjíríà tó wà nílùú yìí ló fà á tí àwa náà sì mọ̀. Ṣé bí ọmọ ẹni bá da káwí káwí ní bá fi ṣàyà, bí ọmọ ẹni bá sì ní ọmọ òní pa kò ní burú tí ká fún ẹkùn jẹ nípa ìgbà tí àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí wàkiwà, wọ́n ń já báàgì, wọ́n ń jalè, tó tún wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìwà tí Aláàjì bílẹ̀ kan ẹ̀kọ́ ti sìn pé ká máa pààyàn, ká máa jí àwọn gbé, ká máa fi gba owó. Àwọn ìlú yìí ò rí nǹkan bí gbogbo crime bẹ́ẹ̀, wọn ò rí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n látọ̀dọ̀ wa tí wọ́n ti rí pé wọ́n ń pààyàn, tí wọ́n tún sọ ẹnu kámẹ́rà báyìí, tí wọ́n rí ẹ̀jẹ̀ tó ń dálẹ̀, bọ́ọ̀lù ẹ̀sìn lè máa para yín tó fi pé ní wọ́n ní àwọn ò ní gbà. Wọ́n rí pé tá bá mú àwọn tí wọ́n hùwà burúkú yìí, àwọn tí ò ní visa, àwọn títí lónìí, àwọn olórí pé visa oṣù kan ló bá wọlé, ó ti wá sí ọdún 2, ó ti wá sí ọdún 3, àbí kó jẹ́ pé visa resident náà ló ní, ó ti kúrò níbi tó ti gba visa, ó ti da à ń pè ní freelance. Kò sí ìgbà tí ń jẹ́ freelance lọ́rọ̀ wọn nínú òfin wọn. So òfin wọn ní pé ní tó bá ti ní visa yìí náà ló ti ṣiṣẹ́. But nítorí pé ní àwa ti gbẹgbẹ́ àbá ti sanwó àbí àwọn ọ̀rọ̀ àwọn sanwó pàǹrà visa. So ìgbà tó di pé ní àṣírí wá tú, àwọn kan mọ̀ pé a wise man who die at the backyard of foolish man, ọ̀rọ̀ wa padà wá dà. Àrùpá gbọ́n, àrùpá smart, wọ́n padà wá di pé wá tú sí wọn lọ́wọ́ náà gbà ẹ̀gbọ́n ìdí nìyẹn. Nǹkan kan ṣe pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ flight wọn ní bíbá Emirates Airline mẹ́rin ló ń lọ sí Nàìjíríà lójúmọ́ kan. Wọ́n dẹ̀ Mẹ́rin, méjì lọ sí Èkó, ẹyọ̀kan lọ sí Àbújá, ẹyọ̀kan lọ sí Kánò.
Mẹ́rin.
Gbogbo ẹ̀ ló máa ń kún lójoojúmọ́ tó bá wá. Gbogbo ẹ̀ ló máa ń kún, ló máa ń kérò wá. Ṣùgbọ́n nígbà tí kìnìún ká wọn lára, ó di pé ní àwọn onílé wọ́n sàn rówó ń bẹ̀, wọ́n stop ẹ̀ pa àwọn onílọ mọ́. Ìgbà tí wọ́n lọ mọ́, wọ́n dúró fún bíi àìmọye ọjọ́ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀. So Nàìjíríà náà dẹ̀, àwọn náà fi pé àwọn náà ò ní gbà pé kí ni flight tiwọn náà ó mọ̀ wá, àwa náà ò ní wá mọ́. So ìgbà tí kíni ẹ̀ tí wọ́n tó di pé dọ́kítà fúnra stop visa, torí pé àwọn ìwà tí wọ́n wù lórí visa yẹn ni pé àwọn tí ò ní mana ni àti àwọn tí ò ní visa dédé ni wọ́n wà kí ni yẹn náà fi stop visa fún wa. Pé ní wọ́n wá gbà wá stop visa yẹn tí wọ́n ní kán bẹ̀rẹ̀ ní ọdún tó kọjá yìí. Àwa ní ọ̀ma ṣe amnesty. Amnesty náà ṣe ni pé ní ẹni tí ó bá fẹ́ jáde kó jáde, ẹni tó bá fẹ́ rí ní kó rè ní ní October.
Táìmù
Wọ́n fa lóṣù 2, bẹ́ẹ̀ ni wọ́n fa lóṣù 2, àti oṣù 2 tó parí, wọ́n fa lóṣù 2 ní oṣù 4. Wọ́n tó ní pé ní síbẹ̀ síwájú sílẹ̀ sílẹ̀, àwọn ìjọba náà ò dákẹ́ lórí ọ̀rọ̀ visa yìí. Gbàrà tí olórí wa tó olórí ọmọ tó wà bẹ́ẹ̀ sí, President Bọ́lá Tinubu, bó ṣe lórí ìgbàrà ló pe ambassador wọn l'Àbújá tó lọ sí ìjọba wọn bí òun ní interest lórí tí ó ṣẹlẹ̀ yìí kan sí visa fún ọmọ Nàìjíríà tó pariwo pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà nílé tó ní visa gan, visa ẹ̀ bá ti tó tán, kò ní ní kò ní ní wọn rí náà fún ẹni tó sì fẹ́ ṣe visa, wọn ṣe visa fún, ó fi pé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ di overstay. Ṣùgbọ́n tó wá tó ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹ́ni tí wò dá lóhùn, ó tún lọ China, wọ́n darí bọ́lá China, ó yà wọlé láti bá ọ̀gá wọn sọ ṣe meeting tí àṣírí àbáyọ méjì láti parí pé àwọn ti ṣe, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe sábà náà. Lẹ́yìn yẹn tún rán yẹn wá. So lẹ́yìn ìgbà yẹn ṣá, a rí pé ní ọ̀dọ̀ wọn bí ló kù sí, nítorí pé ìjọba ti tìrìn àti wọ́n ti gbìyànjú tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ visa yẹn. So ọ̀nà ló tún wá bá condition pé nígbà tí Emirates wọ́n bẹ̀rẹ̀ ní October tó kọjá yìí nísìnyí, wọn náà fi condition pé àwọn ò ní fílẹ̀ fún gbogbo àwọn èèyàn kan mọ́ sí owó ògiri wa visa fún wọn, torí ibẹ̀ ni àwọn ẹ̀kú gbà wọlé sí wọn lára. Àwọn ọmọ fojú ara wọn tó ló jẹ́ pé Emirates ló lè ṣe visa fún yín, Emirates náà lè gbọ́dọ̀ wọ̀. Àwọn náà dẹ̀ máa padà fún yín ní ọjọ́ visa olóṣù kan tá à ń ṣe tẹ́lẹ̀, ọlọ́sẹ̀ 2 wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, olóṣù kan wà, olóṣù 3 wà, kò sí yẹn mọ́ sí oṣù kan náà ni. Oṣù kan tẹ́lẹ̀ fún yín pé wọ́n máa rí pé ẹni tó fẹ́ wá, ẹni tó sílọ̀ tó dẹ̀ ní nǹkan sí ni èpè mo fẹ́ wá, mo fẹ́ lọ jókòó, mo kàn fẹ́ relocate, mo fẹ́ wáṣẹ́ lọ, kò sí yẹn mọ́. Ìdí ó fà á nìyẹn.
Ẹ ṣe gan ni. So ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ alájà kejì, ìyá làwọn náà ẹ bóyá sọ fún ipa aláwọ̀ ìyá tó pọ̀ nbí. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ìrírí mọ̀mọ́ náà.
Orúkọ mi Alájà Ọláẹ̀gbọ́n, Gold and Fabrics bye.
Ọyẹ bá sún fóònù lọ́dọ̀ mọ́tò wa kejì náà.
Ẹyẹ ìpínlẹ̀ ọjà mi.
Ẹ yà fún lọ sọ́dọ̀ alájà. Ẹ bá sún kí voice wọn lè jáde.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Kò síbẹ̀.
Bisimilahi. Ẹ kálẹ̀ gbogbo lé o.
Yes, ma.
Ẹ kú ẹ Akí Alhaji Quadri Hamzat.
Yes, ma.
Kí QH Radio kó káàbọ̀ sáàrin wa.
QH.
Ẹ mẹ́bà làwa òbí wà náà wọn silent listener. Akí wọn kọ́ káàbọ̀ sáàrin wa. Orúkọ tèmi ni Rasheedat Adejomat. Èmi ò ní much láti sọ o. Èmi ò ń gbé nílùú yìí. Mo kàn wá, mo máa ń wá, mo máa ń lọ, but lọ́tẹ̀ mo kàn wá, lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá dá mi dúró. Òní mi ṣe tí padà lọ sí ilé. So èmi ò ní kankan, but ìmọ̀ràn tèmi kọ́ ni pé ká rántí ọmọ ẹni tá à ń ṣe, ká rántí ilé tá a ti jáde wá. Tá a bá sọ pé ìlú wa ò dáa, ìlú wa ò dáa, ká mọ̀ pé kankan ló lé wa láti Nàìjíríà dé bíbá. Ìmọ̀ràn tèmi ni ká mọ̀ pé kankan ìgbà tá a máa kúrò nínú ilé, tá a sọ pé à ń bọ̀ mi bá àníyàn kan la ní tá a fi wá sílùú yìí.
Tá a fi kúrò.
Tá a fi kúrò. So tá a bá wá dé bíbá yìí, ká rántí ọmọ ẹni tá à ń ṣe, ká má kọjá àyè ara wa. Àwa náà mọ nǹkan tí ò dáa, kò dìgbà tó bá sọ fún wa pé nǹkan yóò dáa. Gbogbo nǹkan tí èèyàn bá ti ń ṣe, tí ẹ̀ bá ti fẹ́ kàn ka yín mọ́ bẹ́ẹ̀, nǹkan tí ò dáa ni, kò ní orúkọ méjì, kò dáa, kò dáa náà ni. So ká rántí ọmọ ẹni tá à ń ṣe, ká rántí ilé tá a ti jáde, ká dẹ̀ nígbàgbọ́ pé tí orúkọ bá ti bàjẹ́, à lè rí túnṣe. Ká rántí ilé, ká dẹ̀ rántí orúkọ wa. So kò jù bẹ́ẹ̀ lọ. À nínú ṣáájú o, à ní rámájò o, à kórè oko délé o. Bá a ṣe wá kọ́ la ṣe máa lọ o. Kò ní fòkú wa ránṣẹ́ sílé lágbára Ọlọ́run, àárí títí wa ṣe o. Gbogbo àwọn kànga nínú ìrẹsì tó dẹ̀ wà nù wa, Ọlọ́run á bá wa yí wọn padà. Ọlọ́run á yí wọn lọ́kàn padà o. Bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Bàbá wa next.
Màmá.
Mo wà ní kí.
Ok, ẹ máa lọ sọ́dọ̀ mọ́mí wa.
Aniki Restaurant.
Aniki Restaurant.
Aniki Restaurant.
Restaurant ní tiwọn náà.
Àwọn ni wọ́n gbà wá lálejò.
Pásọ̀.
Àwọn youth náà.
Ní ṣókí torí àkókò pọ̀ jù lọ.
Àlàáfíà, àlàáfíà fún gbogbo wa.
Àlàáfíà fún gbogbo wa.
Ọlọ́run wà pẹ̀lú wa, ojú ò ní tì wá.
Àmín.
Mo kí gbogbo wa, mo dẹ̀ kí àwọn aláàjì wa náà láti Ghana, Aláàjì Quadri Hamzat. Olúwa máa fún yín ṣe o, agbára Ọlọ́run. Anyway, àwọn èèyàn ti sọ̀rọ̀ tó pọ̀. Ìmọ̀ràn náà la máa gbára wa. Wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ìgbà tí èmi mo débi báyìí, in fact, ó ṣáà ní nǹkan tí mo rí tó wú mi lórí kí n tó sọ pé yes, mo fẹ́ dá iṣẹ́ lẹ̀ síbí báyìí. Àmọ́ ó wá yà yàn lẹ́nu bí gbogbo ẹ̀ tún ṣe wá rí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa bẹ̀rẹ̀ wa náà ni, a máa bẹ̀rẹ̀ wa náà, a máa bẹ̀rẹ̀ wa ni káwọn èèyàn ṣàgbéjẹ́ mọ́wọ́, káwọn èèyàn ṣàgbéjẹ́ mọ́wọ́. À ń sọ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Àwa tá a wà nínú ẹ̀ ńkọ́ ṣáà dáa? Àwa fúnra wa, fúnra wa, òun ni ká wò ara wa, ká túnra wa ṣe. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Nígbà tá a bá ní Nàìjíríà ò da, tá tó ní oríṣiríṣi táwọn èèyàn ń ṣe níbẹ̀, tá a tún dé ìlú onílùú, wọn ò ní gbà kí ìlú wọn bàjẹ́. Nígbà tẹ́ bá ń pààyàn, nǹkan tó wọn ò rí rí láyé wọn, tẹ́ ń já báàgì tó wọn ò rí rí láyé wọn, ṣé wọn ò ní pariwo? Ṣé wọ́n lajú wọn lẹ̀? So èmi ò lè blame wọn mi báyìí o. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa pẹ̀tù sí wọn lọ́kàn. Orúkọ wa tó wá bàjẹ́, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, ìgbàgbọ́ tèmi nìyẹn. Kọ́lọ́run jọ̀ọ́ kó bá wa tún un ṣe.
Àmín.
Nàìjíríà náà, kọ́lọ́run fúnra rẹ̀ kó bá wa tún un ṣe, kó yí gbogbo wa lọ́kàn padà. Ìfẹ́, kọ́lọ́run jọ̀ọ́ kó fi sí wa lọ́kàn, torí ìfẹ́ là kọjá òfin o. Nínú Quran ó wà ńbẹ̀, nínú Bíbélì ó wà ńbẹ̀. Tá bá ti nífẹ̀ẹ́ ara wa, Ọlọ́run ò níyàwó ta fẹ́ gbà, Ọlọ́run ò lówó ta, Ọlọ́run ò ní owó ẹ̀, níbo la ṣe arówó ẹ̀ débi tá la fẹ́ jí. Àwa ara wa ní, tá bá ṣẹ̀ sí Ọlọ́run, pàápàá ara wa la ṣẹ̀ sí. So kọ́lọ́run kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́, kó yí wa lọ́kàn padà. Àdúrà tí máa gbà nìyẹn. So Ọlọ́run dẹ̀ bá wa kó sínú àwọn ìjọba Dubai náà, wọ́n jọ̀ọ́, wọ́n fojú àánú wò wá. Àwa tá a wá ṣiṣẹ́ mi báyìí, àwọn èèyàn gidi wà nínú wa, gidi gan pàápàá tí mo mọ̀. Àwọn èèyàn gidi, àwọn míì tó ń ṣiṣẹ́ lọ́fíìsì wà tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tó ń ṣe mímọ́, tí wọ́n wá ṣèṣekúṣe, tí wọ́n wá ṣèranù, tí wọ́n wá payé aláyé jẹ́.
So kán jọ, kán fojú àánú wò wá, kán wo ta wà, àwọn èèyàn àyànfẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ Àwọn tó serious láti gbógo ríga.
Serious.
So kán jọ, kán jèbù rẹ o.
Ẹ ṣe gan ni. Ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ ìyá tíṣà. Ẹ jẹ́ àlọ́ ìyá tíṣà. Káwọn padà sọ́dọ̀ àti Àyìnkẹ́, àti Àyìnkẹ́ onífìlà.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Orúkọ mi ni Bashiru Túnráyọ̀ Raliat. Ọ̀rọ̀ mi ò pọ̀ lórí nǹkan tó wà lẹ́yìn. Àṣejù ló kún ọ̀rọ̀ wa nínú ìlú, because irú ìlú yìí sìn, ó dàbí pé wọn ò fẹ́ ọtí. Àwọn èèyàn wa ń tọ́tí nínú yàrá. So òun ni burst in, burst out tí wọ́n ń burst gbogbo ilé káàkiri, kán máa kó orí gbígbẹ àtorí tútù àtẹni tí ò mọwọ́ tí ò lẹ́sẹ̀. Ṣó ti yé yín? Èèyàn kan ṣo ló máa máa tọ́tí nínú yàrá kan.
Gbogbo yàrá máa
Gbogbo yàrá tó bá wà ń bẹ̀ ní floor yẹn ló máa kó pátápátá. Ṣó ti yé yín sà? Meanwhile, àwọn nationality míì náà worst jù wá lọ, wà wá wà lousy. Any small thing, bí kán pààyàn yẹn tán, wá fídíò ẹ̀, wá gbé sí social media. Ṣó ti yé yín? Wọ́n máa post ẹ̀. But àwọn ìlú míì náà wà bẹ́ẹ̀ tó yẹ pé tí wọ́n gan le ju títí wa lọ, tó yẹ pé silent kìíní ni wọ́n tán kì í pariwo. But àwa, any small thing, social media ni a máa ti gbé síbẹ̀. Ibi tá a wà yìí gangan náà tí wọ́n náà wà lára wọn ń gbé sí social media. Ṣó ti yé yín? So gbogbo wa yìí gan ti wá jẹ́ kí racism wà ní irú àwa báyìí. Ó lójú ibi tí ó lójú company tó lè gbà wá sí iṣẹ́. Racist ti wà. Tó bá ti gbọ́ Nàìjíríà, we no want, wọn ò ní gbà. Tí Uganda bá débẹ̀ àbí Cameroon àbí any other one, wọ́n máa gbà wọ́n, wọ́n máa gbà wọ́n tọwọ́ tẹsẹ̀.
Àwọn Philippines.
Bẹ́ẹ̀ ni, but one way or the other, bóyá nípasẹ̀ àdúrà àbí nǹkan kan, làwọn máa fi lọ́ máa fi pick Nàìjíríà. Ṣó ti yé? Gbogbo àwọn tó dẹ̀kù yìí, tó bá ní pé iṣẹ́ Nàìjíríà ń ṣiṣẹ́, igi iṣẹ́ ni wá.
Ọpọlọ wà.
Bẹ́ẹ̀ ni, ọpọlọ dẹ̀ wà, àdẹ̀ níròjú iṣẹ́. So kọ́lọ́n kó bá wa kó sí wọn nínú.
Àmín.
Kọ́lọ́n kó gbàdúrà wa, ká má ra má jù, Ká má jẹ́ ẹṣẹ́.
Ẹ ṣé. Ẹ yà kọjú sí àǹtí Àyìnkẹ́, wọ́n fún wa ní ìrírí tiwọn náà. Àmọ́ torí àsìkò.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Alájẹ, ẹ káàbọ̀ sí Dubai. Ẹ̀mí nìkan tó pọ̀ tí mo fẹ́ sọ. Gẹ́gẹ́ bí àwọn daddy ṣe sọ, èmi náà dé lu yìí, ó ṣe díẹ̀, 2014 tí mo dé.
2014.
Bẹ́ẹ̀ni, tí mo kọ́kọ́ wá.
Ilẹ̀ títa sí díẹ̀ náà.
Àjùmọ̀ bẹ́ẹ̀ tí mo dé sí yàrá tí mo dé sí, mo sọ̀kalẹ̀ lọ sísàlẹ̀ pé everybody máa ń sí, "I'm looking for job, I'm looking for job." Iṣẹ́ ẹni tó ibi tí mo ti bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ máa yẹn ti fà mí lọ, "I'm looking for job." Iṣẹ́ 3,000 dirhams ló fún mi nígbà yẹn. Wọ́n lá pé mi ìgbára bí owó ògbóyìnbó. Mo tẹ̀ ní kó jọ kó jẹ́ kí tó jẹ́ kí n ṣe training, but ìgbà tí màá fi lọ fún bíi 3 days, ó sọ fẹ́ gbọ́n ẹ̀ tó mi wá pé mi ò lè ṣe. Ìgbà tí visa ìgbà yẹn, visa one month yẹn kò sí 3 months. Tí one month yẹn tán, mo padà lọlé, mo padà wá, mo lọ ṣiṣẹ́ nání, mo padà wá sí ọ̀dọ̀ àwọn Lebanese mo bá ṣiṣẹ́. Ìgbà táwọn yẹn kúrò nílùú yìí, mo padà sí best place, mo kiri oúnjẹ nínú ọjà yìí fún dàbí 2 years. Nínú àwa táwa bíbá yìí náà tó ṣe yáyà, a lot of people tẹ máa rí tẹ pé máa kúnlẹ̀ kí wọ́n báyìí, wọ́n bá rí pé mi nìkan gbà yẹn kò dẹ̀ sí. Ìgbà tí mo ti kúrò lọ́dọ̀ àwọn ọ̀gá, 3 3 months visa mo dẹ̀ ń ṣe gbà yẹn, visa change, visa change. Wọ́n máa sọ fún mi pé ṣèbí passport ẹ̀ lóní bá lọ bá wà fi ṣe nǹkan báyìí. Ẹni tó bá ti sọ fún mi, mi ì tún bẹ́ẹ̀, mi ì tún máa kí ẹ sáré rìn. So a lot of people nígbà yẹn náà, dóò kò tí ì rampart, kò dàbí eléyìí tí gbogbo ẹ̀tẹ̀ tí wá worst. Ó lọ́mọ kan tó wà níbẹ̀ yẹn gbà yẹn, a máa ń pọ̀ ọmọ yẹn láàfin báyìí tó dẹrù bẹ́ẹ̀ yẹn. Ó bó ṣe ló sọ mí nǹkan fún èèyàn kan fi kọ́ lọ, ọmọ ní má ṣe o, má ṣe o, ò níwèé, try kó wá bó ṣe máa ṣe. Ó padà lọ ṣe kíní yẹn. Wọn ọgbà tó máa pè mí, ó wà ní kíní tó pè pé mummy ṣe ẹjọ́ ẹnìkan bọ̀ àwọn gbogbo oúnjẹ ránṣẹ́. So téèyàn bá mọ̀ wọn ara ẹ̀, kò ní tẹ́.
Kò Kò ní tẹ́.
Ọdún 2 mo fi ṣiṣẹ́ mi tí mo ti ń ṣiṣẹ́ mi ìdè níwèé, torí visa tí mo rà ní 2020, mo gbọ́ Mo gbọ́ ọmọ mi wá, mo gbọ́ ọmọ mi sórí ẹ̀.
Sí wàhálà ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ láàrin.
Gbọ̀gbà tó ti di wàhálà visa yìí tó ti ṣe, mo kó máa lọlé torí ọkùnrin lò. Èmi dẹ̀ ń ṣiṣẹ́ mi lọ. O mọ̀ pé oore ọ̀fẹ́ ni ò kí ń ṣe fún everybody, àánú Ọlọ́run.
Àánú Ọlọ́run ni.
Ìgbà tó yá, mo hide, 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 because torí pé security company tó post mi lọ síbẹ̀ ọ̀tọ̀ ni àwọn tí mo bá ṣe wọn mọ̀. Mo hide, hide fún màá yẹn tó gbà tó yá, ọ̀gá Cameroon tó jẹ́ manager wa, ó ní ó ṣàtìmọ̀, ó ṣàfẹ́ yọ mí yọ mí. Mo dẹ̀ láti sọ fún manager ọ̀gá wa pé ọ̀gá nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ bò rẹ̀ pé wọ́n like mi ní club tí mo ti ṣiṣẹ́ yẹn.
Kò ṣàfẹ́ kí wọ́n gba contract lọ́wọ́ òun níbẹ̀, bóyá tó bá mú obìnrin mi lọ, bóyá nǹkan mi lè ṣẹlẹ̀. Oore ọ̀fẹ́ yẹn mo ṣàrí. Tí òun bá ti mọ̀ wọn ara ẹ̀ tí ò ní kò ní sí wàhálà.
Kò ní sí wàhálà.
Torí àwọn yẹn, àwọn tó ń ṣe yamayama, àwọn náà ló kó bá ló kó bá ẹni tó ń lọ jẹ́jẹ́ wọn.
Ló kó bá àwọn tí ó ń lọ jẹ́jẹ́ wọn. Tó secretary, ẹ súnmọ́ bí o, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ látọ̀dọ̀ tí yín náà, ẹ̀yin lákọ̀wé. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lára ìrírí kó má pọ̀ jù náà, because láti pàṣẹ náà ti wà bí àwọn
Yorùbá in diaspora, bí a ṣe máa ń sọ ọ̀rọ̀ wa nìyẹn, and a kí yín náà pé ẹ káàbọ̀ sí ìlú wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà làwọn èèyàn ti ń sọ yìí, a lè ti rí oríṣiríṣi, even àwọn tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí sister mi ṣe sọ, discrimination ó ti pọ̀ gan. Ṣùgbọ́n nǹkan tí èmi kàn máa bẹ̀ ẹ̀yin fún, because nísìnyí Ọlọ́run mú yín wá one house, Ọlọ́run mú yín wá, ó fi yín ó wà, Ọlọ́run ti kà í pé ẹ̀yin náà máa wà lára àwọn tí ó máa jẹ́ òkùnfà tá a máa fi rọ́nà àbáyọ nílùú yìí, because communication is the key and you have access to it. Tẹ́ ẹ bá dórí afẹ́fẹ́, ẹ bá jù síbẹ̀. Wọ́n ní tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. A mọ̀ páwọn èèyàn wa wọ́n jẹ̀bi, a lè ti gbà kí wọ́n foríjìn wá, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ máa ràn wá lọ́wọ́. Àwọn èèyàn wa wọ́n ní ìdí help lóríṣiríṣi. Tó bá yẹ pé nǹkan tá a ti sọ, tá a ti mọ̀ tẹ́lẹ̀ kó máa wá ni, tá a bá announce fáwọn èèyàn ni, wọ́n máa pọ̀ jù báyìí lọ. Àwọn èèyàn míì gan ready pé mo tiẹ̀ fẹ́ lọ, ọ̀nà àtijáde kò sí. Ẹlòmíì gan wà nílùú pé mo fẹ́ renew, capital tó máa fi renew gan kò sí. So tọ́lọ́run bá ràn yín lọ́wọ́, tẹ́ ẹ bá láwọn èèyàn méjì mẹ́ta tẹ́ ẹ lè pè, tó yẹ pé wọ́n á lè bá president sọ̀rọ̀, wọ́n lè fún yín ní details wọn tó lè ran àwọn ènìyàn lọ́wọ́, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So kò easy nílùú yìí.
Ẹ ṣe gan ni.
Kò easy, kọ́ ló ń ṣàánú
Ẹ ní ká lọ sọ́dọ̀ àwọn youth.
Àwọn youth.
Àwọn náà ti dìyà o.
Ó yá, yá, yá.
Àlímọ̀ Ṣàdíà.
Àwọn náà wọ́n ti ra wọn.
Àlímọ̀ náà ni Àlímọ̀.
Àbí ká jẹ́
Ta fẹ́ sọ̀rọ̀? Ó yá, ìwọ sọ̀rọ̀.
Ẹ lọ sọ́dọ̀ àjáde wọn.
Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá mi. Orúkọ tèmi ni Mariam Abiose. Inú mi dùn pé mo jẹ àǹfààní yìí. Gẹ́gẹ́ bí àwọn mummy mi àti daddy mi ti sọ, especially nǹkan tí àwọn sọ ni mo fẹ́ kún lọ́wọ́. Ìlú yìí ó ní àwọn òfin, ó ní àwọn nǹkan tó yẹ pé wọn ò fẹ́, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe, bí ọtí, bí aṣẹ́wó, then ká máa ta àwọn drugs nǹkan kan, wọn ò fẹ́, but àwọn èèyàn ń ṣe. Kódà ní ilé tí mò ń gbé, téèyàn kan ń ṣe, ó fi kó bá flat mi. Ọlọ́run kò fi àánú gba èmi àtọkọ mi ni, tó yẹ pé wọ́n kó everybody, èmi àtọkọ mi nìkan làánú gbà lẹ̀, tó yẹ pé wọn ò mú wa lọ. Gbogbo àwọn nǹkan yìí, a dẹ̀ tún sì rí àwọn èèyàn tó yẹ pé pẹ̀lú gbogbo bó ṣe ń burst tí wọ́n ń kó àwọn èèyàn tó ń deport wọn, àwọn èèyàn tún sì ń ṣe, wọn ò jáwọ́. So ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn kí wọ́n stop gbogbo àwọn nǹkan yìí. Nǹkan tó bá lọ́wọ́n fẹ́, ẹ jẹ́ ká bá wọn fẹ́. Nǹkan tó bá lọ́wọ́n fẹ́, ká fi sílẹ̀. Kó dìgbà tá bá ṣẹ̀ ń ṣe gbogbo àwọn ìwà burúkú ìka tó rọ́nà lọ nílùú yìí. Ẹni tó bá ń ṣe ìwà dáadáa gan ló ń rí ọ̀nà lọ jù. Ọkàn èèyàn máa balẹ̀. Then ká máa gbìyànjú láti máa help ara wa, láti máa fara wa sókè, because àwa gan a túbọ̀ máa ń ṣera wa. Tí àǹfààní iṣẹ́ bá yọ ní company kan, tí ọmọ ìlú wa bá wà ńbẹ̀, kàkà kí ó fight fún pé kọ́mọ ìlú òun náà wá síbẹ̀, wọ́n máa fẹ́ gbowó. Ibi tóun bá ti ń fi owó lọ̀ ní pé kẹ́ni yẹn dandan ẹni yẹn gbọ́dọ̀ san owó. Àwọn Filipino wọ́n máa sáré mú ẹbí wọn wá láì gbà kọ́bọ̀ ni.
Ó dẹ̀ lè má sọ̀rọ̀ lọ́wọ́ ẹni yẹn ń tiẹ̀.
Ó dẹ̀ lè má sowó láti rárá pé kò sówó lọ́wọ́ ẹni yẹn, kò ní lè tètè san owó yẹn.
Ó fẹ́ gba salary 1.5, ó fẹ́ gba.
Tẹ́ni yẹn bá tún wá sanwó tán, àwọn tí wọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn wọn tí wọ́n sì gbà, wọn ò ní dáwọ́ padà fẹ́ni tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ mọ́. Àwọn tí wọ́n ń ṣe ìwé náà, kí wọ́n jọ̀ọ́, tí àǹfààní àti máa ṣe ìwé.
Àwa ara wa náà ni.
Bẹ́ẹ̀ ni, àwa ara wa.
Agbára wa.
Táǹfààní àti ṣèwé bá ti yọ, kọ́ máa ṣe ní ìṣe tó yẹ pé ó máa rọ̀yàn lọ́rùn, kọ́ máa fi ní èèyàn lára. Kí n tó rí ìwé mi ṣe pé mo tún san owó mi, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá lẹni tó ṣe ìwé mi, ó ní mí lára lórí ẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn. Then gbogbo nǹkan kọ́ la tún gbé sórí social media. Kí a cut gbogbo àwọn nǹkan báyẹn. Tá a bá mọ̀ wọn ara wa, wọn ò ní máa mọ àṣírí wa. Kò ní jẹ́ pé bóyá wọ́n wá fojú sí wa lára jù. Àwọn nǹkan míì ọmọ ìlú mi lè ṣe, but toró ti jẹ́ dúdú, wọ́n máa kà kún pé àwa ni, because àwa là ń gbé gbogbo ẹ̀ sórí social media. So ká gbìyànjú láti máa help ara wa, láti máa ran ara wa lọ́wọ́, kò ń ṣe pé ká tún máa nira wa lára.
Ẹ ṣeun. Àwọn àǹtí yẹn kẹ́kọ̀ọ́ choose
ẹnìkan.
Ó yá, Gàdíyà, Gàdíyà Alimot, ó yá, dá wa lóhùn àgbègbè àwọn àgbàlagbà jókòó.
Díẹ̀ náà ni, díẹ̀ náà ni kẹ́ ẹ yóò ìlẹ́jẹ̀ wá sọ̀rọ̀.
Ẹ wá tán. Ó yá, ó yá.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ tí mi fẹ́ sọ pọ̀, mo ti kí gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa tẹ́ tí ń ṣètò látàárọ̀. Ọlọ́run nípa làákàyè yín. Ẹ̀yin Mr. Orí Quadri Oríyọmí náà tẹ̀lé wá sí.
Oríyọmí wà ní Nàìjíríà.
Sọ́dí Hamzat, Ọlọ́run aṣọ yín délé láyà àtàláfíà o. Bẹ́ẹ̀ fi tí nǹkan tí yín lẹ̀ tẹ́ wá gbọ́ tiwa, Ọlọ́run á gbọ́ tiyín náà agbára Ọlọ́run. Àwa tá a dẹ̀ wá ń bì náà, wọn ní kòkó aránṣẹ́ sílé o. A máa gbálé dáadáa o. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ kò pọ̀ bíi pé kán jọ̀ọ́, kán bá wa bẹ̀ àwọn tó wà ní òkè, kán ṣàánú wa, àwọn ọmọ Nàìjíríà tá a wà níbí. Ibi tá à ń gbé gan níbòmíì kò ṣeé fi hàn pé ibi tá à ń gbé nìjẹ́ pé à ń manage náà. Àwọn tó bá dẹ̀ níṣẹ́ náà, tó bá jẹ́ ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ní kókó máa gbà wá náà síṣẹ́ àti ọmọ Nàìjíríà, kán lè máa fi help. Torí ẹni tó bá fúnyàn ṣẹ́, bí pé ó fúnyàn ló ń jẹ ni, torí ó máa gba owó oṣù, ó máa jẹun, òun náà máa tún send owó sí ilé rẹ̀. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Salamu alaikum.
Àǹtí kejì náà ní ṣókí ká padà sórí ọ̀rẹ́ mọ́.
Salamu alaikum, mo kí gbogbo ilé o. Èmi ò ní nǹkan tèmi fẹ́ sọ, mi ò ní much láti sọ ju pé kọ́lọ́run kó ṣàánú wa. Ó dẹ̀ máa rọ àwọn ìjọba ìlú yìí ní ọkàn, kọ́lọ́run bá kó sí wọn, kọ́ bá ṣí visa. So ó really affect a lot of àwọn èèyàn so kọ́lọ́run bá kó sí wọn ní kọ́ bá ṣí visa.
Ó yẹ padà sọ́dọ̀ Mr. Ahmed.
Ajá àwọn ọmọ ń béèrè pé iṣẹ́ pé wọ́n.
Tó, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Diaspora. Ní ṣókí tí a ò ní lásìkò, mo kí àwọn bàbá, ẹ kú iwájú, ẹ kú ètò, Ọlọ́run jẹ́ kó dàrú.
Àmín.
Mo sì kí olólùfẹ́ wa, ọ̀rẹ́ mi Mr. Bobby Hamzat láti Ghana.
Ọ̀rẹ́ mi látàyè tipẹ́tipẹ́.
Ẹ kú gbìyànjú, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ ní sísọ.
Àmín.
Ohun yóò ní kò dáráyé.
Àmín.
Ọ̀rọ̀ náà ni àwọn bàbá wa sọ látàárọ̀ yẹn náà ni pé kí á kíyèsí ara wa nínú làákàyè tèmi pẹ̀lú rí nínú ìlú yìí, 15 years nínú ìlú yìí, at least when you wà school, ìyẹn ti ní PhD. So honestly, so ìgbà tá a dé ìlú yìí kò rí báyìí.
Bẹ́ẹ̀ni, ká ló school ìwé ló
Everything was going peacefully. Even they even ask you, bring your brother, somebody like you, wọ́n fẹ́ fún yín ṣẹ́.
Torí wọ́n dáa.
Torí wọ́n da Ẹlòmíì wá.
Wọ́n ẹlòmíì wá.
Store tá a bá wọ̀, àpọ́nlé ni. Ibi tá a bá tẹ̀, agbápọ̀nlé. Ọmọ ọ̀rọ̀ aago kan wá ní, ah, you Nigeria, Okocha, àṣìdí yẹ kí ní all those things la bá pàdé tẹ́ pé inú wa dùn, but all of a sudden gbogbo ẹ̀ kàn downcast. So ní ṣókí, káwọn ìwà lásìkò, èmi ò bá tún ní ká check, ẹ bá wa sọ̀rọ̀ lórí àwọn lórí youth, àwọn táwọn fẹ́ wá sínú ìlú yìí o, àbáwọn tó bá nílẹ̀ nínú ìlú yìí, kí wọ́n pe àwọn ọmọ wọn. Ẹ get, kí wọ́n ṣiṣẹ́ láàrin ìlú Dubai o, kì í sí ìlú tẹ́tí ẹ̀ tí lè mọ ọ̀rọ̀ títà o. Ìlú Dubai kì í sí ìlú tẹ́tí máa fi ayé sàṣẹ́wó o.
Ilé ẹ̀ṣẹ̀ lu jàgídíjàgan o.
Ìlú èsì ìlú yẹn ti lè jà, ìlú ẹ pé tó lè gbé tó ní ìlú ó dùn, tára rẹ̀ ó yá ni. Ibi báyìí we are moving 24 hours tí ó ṣe tó dọ dúró. Ṣùgbọ́n nígbà tí ọgbọ́gbọ́ bá dàrú, wọ́n kọ́ra wọn wọlé, wọ́n já báàgì.
Olúwẹ̀ ni kó mọ̀ dá rẹ̀ dúró.
Wọ́n já, Wọ́n gbowó.
dúró láti máa rìn.
Táwọn já báàgì tó ní orí ó dùn.
Kò sí.
Táwọn kan mọ̀ rẹ̀ tó ní orí ó dùn. Táwọn sọ wọ́n ní pé tẹ̀sí tí ni ó dùn.
Àti táwọn oògùn ọmọ rẹ̀ ń kò tí ọmọ rẹ̀
Táwọn pé tẹ̀sí yóò dà, wọ́n ní sí wọ́n lọ sí mi ní ìgbà yìí.
Ṣe gbọ́.
You understand? So
Tó bá dárò kò ní bí
ní ṣókí, kí ẹ bá wa ẹ jókòó, ọlọ́pẹ́ lágbára ọmọ ìyá mi, ẹ bá wa sólétò kó ṣe gbọ́, kí kálukú kí ọwọ́ ọmọ ọmọ rẹ̀ bọ́ sọ kíní kíní mi káyọ̀ sí kíní àwọn wọn nílùú.
Àwọn náà ní kò sí tàbí.
Tílùú ìbá bàjẹ́, èmi àtàwọn èèyàn mi àkẹ́rù wa sáwọn ó sàkóń bí ni.
Àwọn kò bẹ́ẹ̀ o.
So, and that is the best way they can protect what they have. You understand? So ní ṣókí, èmi náà ò blame wọn. Àwa ní ká mọ tá a bá ń ṣe kọ́nà jágúnlé ayọ̀.
Tó bí a ṣe sọ pé kí ọ̀rọ̀ má pọ̀ jù, òun náà láti gbọ́ yẹn. A dẹ̀ mọ̀ pé tá a bá tún délé ẹ̀mọ́ láàrin ọjọ́ 2 sí ẹ̀ tiẹ̀ tún máa padà tó gbọ́n tó yàtọ̀ sí ní tá à ń ṣe sí, torí a máa bá yín bó tiẹ̀ jẹ́ bí ọ̀sẹ̀ 2 la máa bá yín repeat kìíní yẹn tá a bá tún rí orí rédíò, so a lè bá yín tẹnu mọ́. Ẹ jáde àdúrà báyìí.
Kí àáfà fún wa ní closing prayer náà lè fún aládùn àbẹ̀rẹ̀ kan tó fún wa ní closing prayer, káwa káyà group picture.
Àyà group picture.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ó yá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tí ó ṣàánú wa, tá a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi, tá a wá ń gúnlẹ̀ rẹ̀ pẹ̀lú alihamudulilayi. Adúpẹ́ fún ọba náà o.
Àmín.
Adúpẹ́ fún ọba náà o.
Àmín.
Gẹ́gẹ́ bí tí gbogbo ẹ̀yin bàbá wa sọ, ẹ rí i pé ìgbà tá à ń bẹ ń kékèké, báwọn bọ̀dá wa kan bá fẹ́ lè kó àbí wọ́n fẹ́ lọ Àbújá, gbogbo àwọn bàbá wọn wá pè wọ́n ní ìdájí, wọn àti tó bá débi tó ń lọ, òun ọmọ ẹni tó ń ṣe.
Ìtọ́ máa ń sọ fún wa.
Ìtọ́ máa ń sọnù wọn á ní mọ ọmọ ẹni tó ń ṣe bọ́ bá débẹ̀ o. Àwa máa ń tó dé tí kálukú dé ẹ̀yìn odi tí ò mọ ọmọ ẹni tí ń ṣe mọ́. Tó ẹlẹ́ẹ̀kejì mẹ́sì tó ní pé a rí i pé nǹkan yìí ṣe bákan, gbogbo Olúwa yìí ó kéré nínú àwa tẹ́ẹ̀rì. Èmi ò ké nǹkan kan, kéwú náà mo ké láti rẹ̀ tí mo fi lọ yunifásitì, mo fi sáàfù. Kéwú ní Arábíkì náà ni mo bá dé Yunifásitì Arábíkì náà ni.
Kéwú yunifásitì náà.
Kàwé kò sọ̀rọ̀ pé mo gbé ìwé kankan, kéwú ni. Òun ni mo ké ní, mo lo ọdún 4 ní dadi, mo lo ọdún 3 ní sanawi, mo ṣe diploma ọdún 2, mo lo ọdún 3 ní Al-Hikmah University nílọrin, mo lo ọdún 1 ní sáfìsì. So kéwú náà ni. Gbà tó di pé à ń nà sí àwọn ìjọba tí wọn ò ṣe kí ńlá tó wá gbìyànjú, so kérú yẹn wá dérú bíi kéèyàn sì ti fẹ́ kí wọ́n máa mọ̀ mọ̀ ọmọ ẹni tẹ́ ń ṣe bẹ́ẹ̀ náà ló wá rí náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹnì kọ̀ọ̀kan. Àmọ́ kéèyàn dúpẹ́ kò téèyàn bá bára yẹn, tó bá bára rẹ pé n tó kanu ayé rẹ lọ mójútó, táwọn èèyàn náà wá rí pé n tó kanu ayé lágbájá ni lágbájá mójútó, kéèyàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí náà nísìnyí, wọ́n fọwọ́ bẹ lòmíì ni, because gẹ́gẹ́ bí tí àáfàá yìí sọ nísìnyí, ìlú onílùú, béèyàn bá débẹ̀ yẹn gbọ́dọ̀ mọ̀ wọn ara yẹn ni. Agbára ọ̀gá wa lọ́hùn-ún ní máa ń sọ pé bàbá wa tán jókòó yìí, Tinubu ni wọ́n.
Tinubu
tí wá ń bíbí tó láwọn lásojú wọn ní bíbí àyín tó bágbára bàbá ti wá káàkiri gbogbo Nàìjíríà, ó níbi tágbára wọn mọ ṣẹ́gẹ́ ti bẹ́ẹ̀. So
aṣojú gbọ́dọ̀ wà.
So a gbọ́dọ̀ wá mọ̀ wọn ara wa lábẹ́ àwọn tọ́lọ́run bá fi ṣàkóso fún wa. Ọlọ́run dákun mọ́ ṣàkó wa mọ́ sí. Ọlọ́run dákun mọ́ ṣàkó wa mọ́ sí. Ọlọ́run dákun mọ́ ṣàkó wa mọ́ sí. Ọlọ́run, gẹ́gẹ́ bí àdúrà táwọn ọmọ wa ṣe pé èṣù burúkú tí ń gbénú àwọn ọmọ Nàìjíríà, Ọlọ́run ti sọ́nà Àlùkùránì, Ọlọ́run ní ẹ bẹ̀rù fìtínà o, tí fìtínà yìí bá dé, yóò tabára oko, yóò tabára lé. Ọlọ́run ti sọ́nà Àlùkùránì. Èyí lọ jẹ́jẹ́ mi kò kán o, bẹ́ẹ̀ bá ti lè lọ fọwọ́ fà, bẹ́ẹ̀ bá ti lè lọ fọwọ́ fà, yóò tabára lé, yóò ta iyì rẹ̀ ní ẹ má fọwọ́ fà fìtínà. Ọlọ́run àti wá àwa ṣáàdìó, bá wa kó sí wọn nínú, bá wa kó sí wọn nínú, bá wa yí padà, bá wa yí padà, kí gbogbo ó rọrùn, kí gbogbo ó túbà, kó tù sẹ. Alhaji wa Hamza Abdulkadir, wọlá àwọn tí ẹ̀ ń bá jókòó, àwọn alákìkanjú náà ní jẹ́ bẹ́ẹ̀. Bá ná Muhammad bá ń lójú ogun, bá nàbí bá rí sẹ́nà Hamza níwájú báyìí, ọkàn nàbí, inú ànábì àdùn. Bá nàbí bá wẹ̀yìn, tá nàbí bá rí pé ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Hamza ni, inú ànábì ó dùn. So tí ń jásí pé iṣẹ́ tẹ́ ẹ gbà náà, iṣẹ́ ìjà. Ẹ wo Alhaji wa Hamza Oríyọmí ní Ìbàdàn náà, ọlọ́mọṣà bá wa dúró tì, bá a ṣàlékún dáadáa fún wọn jù báyìí lọ́la, la ilaha illallah ọ̀la Muhammadu Rasulullah. Ẹ wo iṣẹ́ takuntakun táwọn náà ń gbé sí bẹ́ẹ̀, ẹ̀yin náà iṣẹ́ takuntakun lẹ̀ ń gbé sí tó tí ì bá yẹ pé kinní ni ó ní tẹ wá sí lù yìí. Ẹ tó wá rò pé kẹrẹ́ lédè mi, èdè sì ní àṣẹ Ọlọ́run kan ni. Èdè tẹ́ ẹ̀rí tá à ń sọ yìí, àṣẹ Ọlọ́run ni. Ibi tó bá ti lè sọ báyìí, tó bá rí lédè rẹ, kíní òun yóò so yín papọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọlá pé ẹ nífẹ̀ẹ́ ọmọ ìlú, ànábì ní gbogbo wa tọ́ nínú ilẹ̀ ìmọ̀, ànábì ní nífẹ̀ẹ́ ìlú yẹn nínú pé yẹn nígbàgbọ́ ni ó wà. Torí ẹlòmíì gan bẹ, ó bá yanu pàgàdà ń bẹ̀ wọn, Nàìjíríà yẹn ò lè dá mọ́, Nàìjíríà yẹn ti bàjẹ́, Nàìjíríà ìlú tán ti bí wa náà ọ̀dà nísìnyí, mo lọ padà sí, mo bá lé yín, wọ́n bá ní ẹkẹ́ rù nísìnyí. Ẹ̀yẹ́ máa ní Nàìjíríà yẹn ti bàjẹ́, kò lè ṣe. Ọlọ́run dákun bá wa tún tò pé Ọlọ́run bá wa tún tò, Ọlọ́run bá wa tún tò. Àwọn bá ti mẹ́mẹ́, Ọlọ́run bá kọ́ ọmọ sí ẹ̀yin náà, Ọlọ́run bá dó tì. Àwọn bá tá ń bẹ lábẹ́ wọn, Ọlọ́run dákun bá dó tì. Fẹ́ bàbá, Ọlọ́run bá dó tì. Subhana rabbika
Rabbil izzati amma yasifuna wa salamun ala mursalin.